Ọwọ́ tẹ àwọn mẹ́ta yìí, ọmọ ará àdúgbò wọn ni wọ́n pa nígbà tí wọn kò rówó ìtúsílẹ̀ gbà. Ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Hotoron Fulani Quarters nípínlẹ̀ Kánò làwọn ọ̀daràn mẹ́ta kan wà báyìí o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ni Ọ̀gbẹ́ni Ismail Adamu, ẹni ọdún 22, tó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ méjì kan, Ọ̀gbẹ́ni Musa Usman àti Ọ̀gbẹ́ni Abdullahi Usman. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n jí olóògbé Abdullahi Sani, ọmọ ọdún 14, tí í ṣe ọmọ ará àdúgbò wọn gbé sá lọ. Nígbà tí bàbá ọmọ ọ̀hún kò tètè fún wọn lówó ìtúsílẹ̀ tí wọ́n ń béèrè fún ni wọ́n bá kúkú gbẹ̀mí ọmọ náà. Aláròye gbọ́ pé ọjọ́ 8 oṣù kejì ọdún 2024 yìí ni wọ́n jí Abdullahi Sani tó ń gbé lágbègbè Hotoron Fulani gbé lọ. Gbogbo akitiyan àwọn oníṣẹ́ ibi ọ̀hún láti gba mílíọ̀nù 4 náírà owó ìtúsílẹ̀ lọ́wọ́ bàbá ọmọ tí wọ́n jí gbé náà ló já sí pàbó. Èyí ló fà á tí wọ́n ṣe kúkú gbẹ̀mí ọmọ ọ̀hún, tí wọ́n sì lọ́ọ́ ju òkú rẹ̀ sọnù sínú ṣáláńgá kan tó wà lágbègbè Sabuwar Sara nípínlẹ̀ Kánò yìí kan náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, SP Abdullahi Haruna Kiyawa, tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kejì ọdún yìí, lásìkò tó ń ṣàfihàn àwọn ọ̀daràn gbogbo tọ́wọ́ tẹ̀, sọ pé Alhaji Rabiu Abdullah tí í ṣe bàbá olóògbé ọ̀hún ló wá sí tẹ̀sán ọlọ́pàá, tó sì ṣàlàyé pé àwọn oníṣẹ́ ibi kan pe òun lórí fóònù pé àwọn ti jí ọmọ òun gbé, pé kóun lọ mú mílíọ̀nù 4 náírà wá kó tó di pé àwọn máa jù ú sílẹ̀. Alūkkóró ní gbàrà táwọn gba ọ̀rọ̀ sílẹ̀ lẹ́nu bàbá ọmọ ọ̀hún tán ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Muhammadu Hussaini Gumel, ti da ikọ̀ àkànṣe ọlọ́pàá kan síta tí wọ́n sì fọwọ́ òfin mú Ọ̀gbẹ́ni Ismail lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ismail yìí ló jẹ́wọ́ pé òun pẹ̀lú àwọn ọ̀rẹ́ òun méjì kan, Musa Usman, Abdullahi Usman, làwọn jọ pawọ́pọ̀ láti hùwà láabi ọ̀hún. Ó ní agbègbè Sabuwar Sara làwọn gbé ọmọ ọ̀hún lọ, àti pé lẹ́yìn tí bàbá rẹ̀ kò fún àwọn ní mílíọ̀nù 4 náírà táwọn ń béèrè fún làwọn fọ̀bẹ aṣọ́rò ọwọ́ àwọn gún un lẹ́gbẹ̀ẹ́ ọrùn tó sì kú. Lẹ́yìn náà ló láwọn ju òkú rẹ̀ sínú ṣáláńgá kan tó wà lágbègbè náà. Alūkkóró ní Ọ̀gbẹ́ni Ismail ti mú àwọn dé ibi tí wọ́n ju òkú olóògbé náà sí, táwọn sì ti hú òkú ọmọ ọ̀hún jáde. Lẹ́yìn náà làwọn gbé e lọ sílé ìwòsàn Abdullahi Wase tó wà nípínlẹ̀ Kánò, níbi táwọn dókítà tún ṣe àyẹ̀wò irú ikú tó pa ọmọ náà. Alūkkóró ní àwọn máa tó fojú gbogbo àwọn ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí bá ilé-ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.